Men like yansh. Ọláìdé ò ní jèrè, olóṣì. Ó ṣẹnu bí pòyà rẹ̀ mí, ọmọ àlè. Ó ní men like yansh. Which men? Any men that likes yansh, they want to freaking, wọ́n fẹ́ ṣàgẹ́ ni, wọ́n fẹ́ ṣàgẹ́, wọ́n fẹ́ jẹṣẹ́ ni. O ò lè rí responsible man tó máa gbé Ìdí Arere, ìdí àpàtà, ìdí mọ̀ṣẹ̀, ìdí olórí burúkú tó yẹ pé ìgbẹ́ ló kún bẹ́ẹ̀, tó máa gbé kiri títì. Sórí Èlúmẹ̀lù kó gbèdì kiri, sórí Bukola Saraki kó gbèdì kiri, só ní ọkú mi Bukola Ọ̀tẹ́dọ́lá kó ní òun gbé yá abẹ́gbọ́n ni. Ó ní men like yansh. Ṣó ọmọ Ọláìdé Oyèdèjì yẹn, òkè Oyèdèjì, ẹ ṣe ṣáyé ọmọ Ọláìdé Oyèdèjì yẹn. Ìgbà tí Gistlover sọ pé ó kọkọ kẹta sílẹ̀, ìgbà yẹn ni mo ti rí. Ṣó ti eyín? Mo dẹ̀ move away pé well, ayé ń ṣerú ẹ̀. Tí yóò bá ti débi èbúté ẹ̀, èèyàn lè máa try. Kò ṣe kò sínú dictionary tèmi o, because common sense ni, but I'm not gonna condemn people that does that, okay? So ìgbà yẹn mo ti mọ̀, mo kàn dẹ̀ wave it off, mi rí mọ́ because èmi ò ń wò. Mo wá rí pé ó wá lọ ṣèdí ńgbà kan, ó ṣèdí, ó ṣe ọyàn. I'm not against it, but mo máa sọ nǹkan kan. Ìwọ tó lọ ṣe ìdí, tó ṣe ọyàn, tó o bá ti ní IQ, tó o bá ti ní common sense, òbú ẹ ló máa jìyà ẹ, wọ́n á dú ẹ, ò ní rí nǹkan kan bẹ̀. Am I communicating? Oh, mo need third phone. What am I gonna do now? Because I have a lot to show you there. Ìgbà tí girl Ọládélé yìí, Oyèdèjì Ọláìdé yìí, tó lọ ṣèdí ńgbà yẹn, wọ́n pe bọ̀bọ̀ kan ní Egungun. Egungun lórí social media, Egungun wà lórí Facebook, ibẹ̀ máa ti ń wò. Egungun interview ẹ̀. Oh Jesus, ah, mi dẹ̀ fẹ́, mo fẹ́ ṣí fáwọn ará Instagram. Ẹ jẹ́ n lọ mú third phone. Egungun interview girl yìí, ẹ mọ nǹkan tó sọ́njọ́ náà. Ẹ tọ́lọ́run ò gbéga tó ń gbéga ẹ̀ga, ó rí pé ó máa tẹ́ ni. Ọláìdé Adédèjì, Ọlọ́run ò gbé ẹ̀ga. Mo ti rí pé o ò níràwọ̀, o ò lógo. Ọláìdé Adédèjì, you are really struggling to be there. It is not by yansh, it is not by boobs. Ṣọlá ẹni tí ò jẹ́ nǹkan kan, wo Bímbọ́ Akíṣẹ́mọ́yé, àbí kí ló kọ́ ọmọ Bímbọ́ tó fọ́ nìyẹn, tó máa ń ṣe ìyá Barakat, ìyá Barakat therapy. Bímbọ́ came from nowhere, but ìtòrí Ọlọ́run sọ pé ó ti lógo, Ọlọ́run sọ pé òun fẹ́ gbéga. Wo bí tọ́lọ́run gbé Bímbọ́ délé ni. Ẹni tọ́lọ́run bá ti fi àmì gbéga sí lára, ẹni tí Ọlọ́run bá ti fi àmì ògo sí lára, kò ní ìkó struggle kó tó shine. Ọlọ́run máa orchestrate ìrìn àjò yẹn ni. Ọlọ́run máa orchestrate ìrìn àjò yẹn ni. Èèyàn kan ló máa sọ̀rọ̀ ẹ̀ fẹ́yàn kan, èèyàn kan. Oh, ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè o, ẹ lọ sọ fún àwọn gbókè mi gòkè o, pé àkókò ti tó láti fà mí sókè o. Ikú ò ní pa ẹni tó máa fà yín sókè lórúkọ Jésù. Ikú ò ní pa láàánú yín lórúkọ Jésù. Am I communicating? Ẹ wo Ọláìdé Oyèdèjì, mo fẹ́ dárúkọ ẹ̀, but tí n bá dárúkọ ẹ̀, kò ní yé yín. She has been desperate. She has been doing everything to be popular. I will give you that popularity today, but in a very, very disgusting way, because you are a disgusted being. Ọláìdé Adédèjì, you are a bad aunt to the women society. Am I communicating? You are not worthy to be called an actress. What is the definition of an actress and an actress? They are there to tell us something that is right, to put us in a right path through their acting, through their showcasing. Am I communicating? That is why I will always love Funke Akindele. Tó bá ṣe fíìmù, o lè kábàámọ̀ ipò wo fíìmù yẹn. O ò ní dìde pò ṣe kúrò ńbẹ̀. Wàá wo fíìmù yẹn, wàá tún lọ máa tún wò ní, because ó jẹ́ kó rí wa pé, ẹ wò gbà tó ṣe Jennifer, ó jẹ́ kó yé wa pé be proud of your parents. Kò sí ibi táwọn òbí ẹ̀ ti lè wá, be proud of them. Ẹ wo ìgbà tó ṣe eléyìí tó ṣe náà, eléyìí tó ṣe yìí, Buka Street, ẹ wo nǹkan tó ṣe ń bẹ̀yẹn náà, ó tún kọ́ wa lọ́gbọ́n. Ṣùgbọ́n this God forsaken Ọláìdé Adéníjì, Ọláìdé Oyèdèjì, she's so desperate for fame. 2 weeks ago, so sorry, Mo wá rí lórí egungun. Egungun ló ń pe bọ̀bọ́ yẹn, ẹ lè lọ wò later. Egungun ló ń pe bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn máa interview àwọn èèyàn ní. Ṣé ń gbọ́ mi? Mo rò bó ó wá wà níbi tí bọ̀bọ́ yẹn wà. Bọ̀bọ́ yẹn wá interview ẹ̀. Bọ̀bọ́ yẹn wá pè é. Gbà tí bọ̀bọ́ yẹn máa interview ẹ̀, ẹ máa gbọ́, ẹ̀yin ọ̀gbọ̀njọ́ tẹ̀ ń wò mí láàárọ̀ yìí. Ó ní ó wá ṣe báyìí. Gbà tó ti pé náà ló ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Olóṣì, very ugly girl. Tó bá ń wá definition of ugly, Ọláìdé Adéníjì ni. Èmi náà fine o, èmi náà fine o. Tó ìgbà yẹn máa gbé yín síta, ṣé òun náà fine? Èmi náà léyìn, èmi náà ní eyín. Ẹ jẹ́ kí n mú tissue. But if ugly was a person, Ọláìdé Oyèdèjì yẹn ni. If ugly was a person, bí àwọn ẹ̀ tóbi ju ẹnu ẹ̀ lọ ni, kò yé mi. Àwọn ẹ̀ ò gba ẹnu ẹ̀. Ẹ mọ̀ kó dàbí kó force àwọn sínú ẹnu èèyàn. Ẹ mọ̀ báwọn elephant ṣe máa ń rí, kán wá force àwọn sínú ẹnu ẹ̀, bẹ́ẹ̀ nu ẹ̀ ṣe rí nìyẹn. Am I communicating now? Ìgbà tí bọ̀bọ̀ yẹn, egungun yẹn wá interview ẹ̀, ló ti ṣe báyìí. Lẹ́gungun ní, "Oh, you look beautiful." You know those cheap clouds, cheap compliments. You have to be confident in yourself before you go out there and people ṣe extra. Táwọn èèyàn bá sọ yẹn, extra ni. Ní bàbá yẹn ni gbogbo èèyàn dẹ̀ ni bàbá yẹn máa ṣe beautiful fún àwọn tó ugly gan, ṣe beautiful fún wọn. Mi dẹ̀ blame ẹ̀. Skit maker ni, ibi tó ti ń jẹun ni, kò yé yín. Bó ṣe ṣe pé "You look sexy" ló ti ń ṣe báyìí, ló ti ń ṣe báyìí. Egungun wa ní, "Oh, is that ìdí ló fọwọ́ sí yẹn o, ìdí ẹ̀ lẹ́gungun fọwọ́ sí o. Egungun wa ní, "Is that real or fake?" Ó ní, "Oh, this is fake, this is not original, this is not." No, ẹ̀mọ ẹ̀ tọ́lọ́hún ò fi fọ̀nẹ́ sí lẹ́nu bíi tèmi báyìí, tó wá ń tiraka láti sọ fọ̀nẹ́ yẹn. It's not original, I made it." Look at this camera and ṣe. Am I communicating? Look at this camera ló ṣe báyìí, ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ló ní bàbá yẹn ní à, báwo ló ṣe débẹ̀? Oh, I don't like my style, I don't like what." Ó lóun ò like bóun ṣe rí. Ó ní, "And I went to do it. If you got to do it, you got to do it. Nobody is looking at here." Eléri ibú, eléri ibú. Of course, ẹ má ṣì mí gbọ́ o. Kò ṣe pé àná àwọn tó lè sọ fọ̀nẹ́, èmi ò mọ fọ̀nẹ́ sọ. Queen's English òun ni English táwa Nigerians máa ń sọ. Ṣé rí phonetics tá à ń sọ yẹn, peradventure gan máa ń sọ. Àwọn tí ò gbóyìnbó ní bíbá la máa ń fojú yẹn wò. Tẹ bá rí ẹni tó wà ní good office, àwọn tó ń ṣiṣẹ́ níbi gidi, Queen's English is clear and very very understanding. But kẹ́ máa ṣe èmi ò mọ̀ sọ. Àtijọ́ tí mo ti dé ìlú yẹn, máa ń bú mi ni, àbúrò mi máa ń bú mi ni. Mi ì mọ̀ sọ. Queen's English lèmi máa ń sọ. Queen's English ló fi ń kọ́ wa ní Nàìjíríà. Queen's English ni mo máa ń sọ. Ló ṣe, I don't like my body, I don't like my body, so I got to do it. If you got to do it, you got to do it. I don't owe anybody an apology. I don't owe anybody my apology. Ní bàbá yẹn ni, ah ah. Bàbá yẹn ni, "Can you turn around for the camera?" That's right. Ló turn around for camera. Ní bàbá yẹn tún béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní, "What do you have to say?" Ẹ máa gbọ́ o. I am going somewhere. Ṣé pé mo máa fẹ́ yẹ kọ́rọ̀ mi yé yín? Remember, I am going somewhere. Gbogbo ẹ̀ ní máa play fún yín o. Mo kàn fẹ́ ṣàlàyé fún yín ni. Bàbá yẹn wá ní, What have you got to say to people looking forward to you?" Àbí fún àwọn tó fẹ́ ṣe? Ó ní nǹkan tóun ní láti sọ ni pé, if you got to do it, you got to do it. It's nobody's concern anyway. Mo tún dákẹ́, choice ẹ̀ ni. Bàbá yẹn wá ní, "What else do you want to say?" Let me tell you people, yansh is life. Ẹ bá mi type nǹkan tó sọ yìí. Ọláìdé wà ló béèrè tó bẹ́ẹ̀. Wo mi dáadáa. I'm a fearless lioness. Kẹ́pẹ́ gbà, kẹ́pẹ́ anything. Ìwọ ló kéré jù náà tí máa fi chase clout. And look at me, I'm not a cloutina. Read my lips, Ọláìdé Oyèdèjì. I am not a cloutina.
But as a blogger, àní tá a bá rí nǹkan àsọ wọn tí ìbí bàbá ńlá bàbá yálà yẹn tó máa ní kí n má sọ̀rọ̀, àfi tí n bá busy. Ànígbà tán bí pé kí ni ó ṣe ṣe yansh yẹn sẹ́, ó ní, "Oh, you don't wanna know, you don't wanna know yansh is life, yansh is life." Ha, mo ná yé mi, ayé mi, ṣáwọn tá à ń wò bá àkọ́ṣe ní, ṣáwọn tá fi ń wo àwòkọ́ṣe ní, kó sọ pé yansh is life. How can you say yansh is life? How can yansh be life? Eh, Ọláìdé, Ọláìdé Adéníjì, eh, wo bó ṣe rí, yansh is life. You have no confidence in yourself. For you to say yansh is life, you lack confidence. You lack confidence. Yansh is life. Ẹ máa tún gbọ́, kò tẹ́ sọ pé òun ṣe because ikọ̀ òun, proportion kò òun ó pọ̀ ju kíní kan lọ, lòun ṣe lọ lẹ́mọ̀dì. Am I communicating? Ó ní yansh is life. Ìgbà tí bàbá yẹn tún wá sọ yẹn tán, ẹ mọ̀ gan, ẹ mọ̀ nǹkan tó tún wá sọ. Ó ní wọ́n wá ní advice wo ló ní fáwọn tó fẹ́ ṣe. Ẹ máa gbọ́ advice ẹ o, ẹ máa gbọ́ advice ẹ o. Ó ní, "Oh, if you gotta do it, you gotta do it. My advice to people that want to do it, do it. Let me advise you. Oh, you don't know what men like yansh." Aláìdé ò ní jèrè, olóṣì. Ó ṣẹnu bí pòyà rẹ̀ mí, ọmọ àlè. Ó ní men like yansh. Which men? Any men that likes yansh, they want to freaking, wọ́n fẹ́ ṣàgẹ́ ni, wọ́n fẹ́ ṣàgẹ́, wọ́n fẹ́ jẹṣẹ́ ni. O ò lè rí responsible man tó máa gbé Ìdí Arere, ìdí àpàtà, ìdí mọ̀ṣẹ̀, ìdí olórí burúkú tó yẹ pé ìgbẹ́ ló kún bẹ́ẹ̀, tó máa gbé kiri títì. Sórí èlú mẹ́lù kó gbèdì kiri, sórí Bukola Saraki kó gbèdì kiri, ṣó ní ọkú mi Bukola Ọ̀tẹ́dọ́lá kó ní òun gbé yá abẹ́gbọ́n ni. Ó ní men like yansh. Ṣó ma àwọn tó like yansh? Àwọn Démọ́lá, àwọn Démọ́lá, àwọn Démọ́lá, àwọn Démọ́lá ni kò lọ máa yídìí olórí burúkú ẹ̀ fún. Àwọn Démọ́lá, ambassador Caro White, àwọn ni kò lọ yídìí yẹn fún. Àwọn Démọ́lá, ṣọmọ pé Démọ́lá sọ pé àwọn ọmọ ìfẹ́ dárúkọ, ṣọmọ pé òun lọ sọ pé orí bákan, orí bákan. Àwọn olórí burúkú, àwọn bí Oyèdèjì ló ń jẹ́ kọkùnrin condemn nǹkan tán nílé. Am I communicating? Àwọn olórí burúkú ẹlẹ́nu wọ́gọ̀wọ́gọ̀, àwọn èèyàn mọ́. Ẹ jẹ́ lọ wá fóònù kí n fi wọ̀nyí. Very ugly idiot. Ó ṣèdí náà, ó ṣọyàn náà, ó yìí ugly ni. Mi ìmọ̀ nǹkan tí mo lè fi ugliness ẹ̀wé láyé mi. Ọlọ́run, ẹ̀rọ ẹ̀ bà mí. Tọ́lọ́run bá máa dáyàn àdàtọ́, tó bá dẹ̀ máa dáyàn náà, gbogbo nǹkan tó bàjẹ́ ní ọ̀run ló máa dá sí lára òun lọ́lá ìjà lédèdè. Am I communicating? Ẹ jẹ́ n tún nojú mi. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ó sọ pé, "I can't deceive you, I can't deceive you. Men like yansh." Ẹ gbà mí, àwọn ọkùnrin wo ló like yansh? Wo bọ̀bọ̀ tó máa ń dé fìlà red yẹn, tó fẹ́ ọmọ governor Ogun State yẹn, kí ló kọ ẹ̀? Mo ti gbàgbọ́ kọ ẹ̀. Ó ìyàwó ẹ̀ ni. Because sórí, o lè rí any responsible man, any man tó bá ń sọ fún ẹ pé òun like ìdí, ó fẹ́ do ẹ ni. Let me be honest with you today, ó fẹ́ do yín ni. And many of these idiots tó ń ṣèdí for just because they wanted men. You can work and make money yourself. O lè jẹ́ obìnrin tó yẹ pé ọkùnrin gan máa depend lé. O lè jẹ́ obìnrin tó yẹ pé ọkùnrin gan máa look forward to. Ẹ gbogbo ìgbà kan ló máa sọ pé ẹ wọ́n máa ń ṣe kan náà hunt game tó máa ní kí náà fẹ́ in a man. "I want a man that will look after me." Ṣé ìyá wèrè ni? Àmọ́ ẹ̀pọ́n ní kọkùnrin sọ. Debola of Lagos, Debola Lagos, I give it to him. Look at his beautiful wife. Look at Debola's beautiful wife. Ó sin gbọ́lẹ̀ ni. Ṣe rí kó ṣèdí àbí kó ṣọyàn? Ṣe rí ẹ lè sórí? Ẹ máa gbọ́ o. Ṣe rí kó ṣèdí àbí kó ṣọyàn? Because ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, tọkùnrin hate. Ọkùnrin ló máa ń jealous jù láyé yìí. Ọkùnrin ló máa ń jealous jù láyé yìí. Ṣe the more reason everything tọkùnrin ẹgbẹ́ wọn bá wọ ẹ̀jù, wọn á jealous. Wọn kàn máa, wọn kì í ṣó ẹ̀sìn yín o, but ọkùnrin máa ń jealous gan. Ṣé ń gbọ́ mi? Ṣé wàá rí nǹkan tọkùnrin hate? Kọkùnrin wá gbé obìnrin tó lo ìdí, tó gbèdí, ṣe pé distraction ni lọ́tọ̀. Ẹ jẹ́ ká wà sincere fúnra wa. Even obìnrin gan máa wo ìdí yẹn, ká má wá sọ ọkùnrin. Tí bá ti wá dé function, kó wá gbé yín báyìí, kó wá sọ pé ẹ o, ọgbọ́bìnrin kan ìdí ṣe mọ̀, káwọn èèyàn wá máa wò dín yẹn, ọkùnrin yẹn gan ò ní wà comfortable. Am I communicating?
Then to me, tí n bá ti rí àwọn tó lọ ṣe ìdí yẹn àbí tọkàn nídìí olórí burúkú bẹ́ẹ̀ yẹn, mo máa ń wọ̀ pé I see them, I don't want to know. Ẹ má jẹ́ kí n burst there because gbogbo náà kọ́ ló lọ ṣe ìdí yẹn because of a man. Am I communicating now? Wọ́n wá bí ó ní, oh, ó ní ṣe fẹ́ gbọ́, ó ní men like yansh. Orí mi ti dàrú ìjọ yẹn, mo ti fẹ́ fún jẹ. Mo ní men like yansh, so are you saying pé táwọn ọmọ kéékèèké kan bá gbọ́ eléyìí sìn, ṣó mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́ fún wọn láti tì wọ́n lọ ṣe ìdí, láti believe pé káwọn tó lè rọ́kùnrin tó máa náwó fáwọn, wọ́n gbọ́dọ̀ lọ ṣèdí? And you call yourself an actress and you call yourself a celebrity figure ta gbọ́dọ̀ wo àwòkọ́ṣe ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé ó wà nínú ẹ̀, ṣó jẹ́ kó sọ síta lórí public domain, kó sọ pé men like yansh? Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Gbà tí bọ̀bọ̀ yẹn wá sọ tán, bọ̀bọ̀ yẹn wá ní kí ni reason tó fi sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o. Ó ní ah, ó ní kóhun tó ṣèdí, òun ò kí ń rí ọkùnrin. Gbogbo ẹ̀ ní máa lọ play fún yín o, because mo kì í sọ̀rọ̀ without evidence. Ó ní àkòsí AC. Èèyàn kan ní switch off, switch on AC. Àlẹ́sì ní UK, window ló jẹ́ kí n ṣí, but eṣin máa wọlé. Mi ò dẹ̀ like eṣinṣin. Àdẹ̀ ní net, àní net nílùú òyìnbó ẹ̀, àkín fi net sí window. Yeah, ọ̀rọ̀ lọ́rọ̀ kúkú nípa mi. Ó dàbí bẹ̀rẹ̀ tí sọnù tí mo dé yìí. Ẹ jẹ́ kí n sún sókè, ẹ jẹ́ kí n sún sókè. Òun ni, ẹ má bínú lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ni máa egungun mi máa ń le sí. Ẹ má bínú. Ìgbà tán wá bá sọ̀rọ̀ tán, wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, wọ́n ní so kí ló advice tó fẹ́ fún àwọn èèyàn kan ṣèdí yẹn? Ó ní kóun sọ tòótọ́ fún bọ̀bọ̀ yẹn o. Ó ní kóun tó ṣèdí, ó ní no, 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 òun ò rí yàn kankan. Ó ní but gbà tóun ṣèdí sìn, ó ní òun ò kọ́ ṣàbẹ̀ pé nǹkan tí mo dẹ̀ sọ kọ́kọ́ sọ ni. Ó ní tóun bá kọjá báyìí, wọ́n máa ń wẹ̀yìn wò dí òun ni. Ó ní wọ́n máa ń wẹ̀yìn wò dí òun ni. Ah, mo dẹ̀ wo mo wo statement tó sọ yẹn báyìí. I was disgusted as a woman, as a lady. I was disgusted. Ipe why, how could you say that? Is that an answer? Is that an answer? Anyway, ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n lọ mú fóònù, ẹ jẹ́ n lọ wá fóònù, mo ń bọ̀, because mo gbọ́dọ̀ fi gbogbo ẹ̀wọ̀n yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo gbọ́dọ̀ fi gbogbo ẹ̀wọ̀n yín. There is AC in UK, I know, but is the mobile AC. Yeah, there is AC. I'm not saying there is no AC. There is AC, but there is a mobile one. And you don't expect me to put an AC in my kitchen. I'm in the kitchen. Ṣé nǹkan tí mo sọ yé yín? Kitchen ni mo ti ń ṣe show yìí. Kí n remove cap. Mummy mi, violence ní cap yìí. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ má worry, mo máa wà okay. Ẹ má lọ o. Ẹ má lọ o. Let me go and get a phone to come and play it for you so that ẹ máa rí pé kò ṣe pé mo wá sọ̀rọ̀ àbí mo kàn mọ́mọ́ wá attack ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Then nǹkan tó wá fa show mi láàárọ̀ yìí, màá wá gbé síta fún yín. Shoot, nǹkan tó ṣe láàárọ̀ yìí tí mo rí òun wá. Then mo fẹ́ sọ ti Nkechi Blessing yẹn náà, aṣọ tó wọ̀ lọ, aṣọ tó wọ̀ lọ sọ́dọ̀ Nkechi, mo bọ́ àfihàn yín. Ẹ má lọ o, ẹ má lọ o, please hold on.
Hey guys, it's your boy.
Ẹ̀hẹ́n, ó yá.
I'm live with Okay, Honey Bum, you look so sweet.
Honey Bum.
You look so sexy. And you so. Can you turn around?
Ẹ jẹ́ kí n bá yín sókè.
Chee, watermelon. Please, are the house real?
No, it's not real.
For real?
Yes.
The hips, are they real?
The hips is not real. The breast is not real. I actually did a little bit of corrections on my body.
For you? Why?
Yes.
Ẹ ṣe love and like kí mo pẹ́ ń wò ó.
I think you just give women this kind of self-confidence when you can wear whatever you want.
Excuse me, Excuse me, excuse me, idiot. Excuse me, idiot, Ọládélé, Ọládèjì, ṣé gbọ́ nǹkan tó sọ? Bàbá yẹn ní, "Why did you do it?" Ó ní, "I think it gives women confidence." You are very stupid for that statement. Don't you ever generalize your rubbish statements. Ọláìdé, don't generalize your rubbish statements. How many women that gives confidence? Ṣó fún mi ní confidence? Ẹranko, wo bó ṣe rí pẹ̀lú dirty slippers ẹ̀. Wọ́n á ṣèdí, wọn ò ní ráṣọ wọ̀, wọ́n á máa wọ aṣọ China. Ẹ wo bó ṣe rí, very disgusting looking idiot. How can you say such? How can you generalize? How can you stereotype? Ipò ó fún gbogbo àwọn women ní confidence. Which women? Ẹ̀yin association of olórí burúkú ló ń fún ní confidence. Which confidence? I've got my confidence from when I was born. Nobody can push me to do what I don't want to do. Look at her. Ó dàbí letter X. Ẹ jẹ́ ká máa wò lọ. Mo ń bọ̀, mo ń bọ̀.
Whenever you want.
For you?
Yeah.
So what do you call this lift?
I did this. I did breast lift.
Can you raise it up, please?
Yes, you can now. If okay.
Please, okay, explain what's the meaning of breast lift?
Okay, breast lift is when they lift your breast. Probably you have a saggy breast or your breast is very long or falling down already. If you do breast lift, it's going to lift it up.
For you?
Yes.
What of the hips?
The hips is hips transplant.
Ẹ jẹ́ ká ṣí fìlà.
Hips transfer, yes, it's hips transfer.
Ọ̀rọ̀ ẹ̀ ń gbà kí n ṣí fìlà.
No, they take the fat from one specific place and put it to one specific place.
Okay, it's fat that is here.
Yes.
Can you turn around? So can you tell me about the ass?
The ass too, there is nothing inside. It's just my fat.
For real?
Yes. I'm coming. You see?
After doing this surgery now, how many weeks does it take you to sit?
To sit, ah, you can't sit to for like first 2, 3 weeks, you can't sit to.
For 3 weeks, you could not sit.
3 to 6 weeks. The doctors, some doctors will tell you 6 weeks.
Ẹ máa gbọ́ o.
For real?
Yeah.
Okay, what advice are you giving to the youth?
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, see you guys for next video. Bye guys.